Kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí orí ètò wa, ètò yín, Àṣírí Ayé, láti iléeṣẹ́ amóhùnmáwòrán Ojútólé TV pẹ̀lú Yèyé Oge Òrèǹtẹ́. Ibo la tún wà lénìí? Bí ẹ ṣe mọ̀ wípé àṣírí ayé ó ṣe pàtàkì púpọ̀. Ọ̀dọ̀ bàbá wa, bàbá àlùbáríkà àti bàbá àlùbáríkà Awẹ̀bìdànù tí wọ́n wà ní Igbódú, ìyẹn ní Ìjẹ̀dẹ̀ Road. Bàbá tó fẹ̀rẹ̀ gbẹ̀gẹ̀dẹ̀ síbẹ̀, bàbá tó ṣe kí ni, bàbá àwọn ọmọ olóríire, ọmọ àrídùnnú, òun ni bàbá ẹni yìí. Kí ni a fẹ́ gbé yẹ̀wò? Ẹ sì mọ̀ pé gbogbo nǹkan tó bá máa ṣe ọmọ aráyé, ọmọ ẹ̀dá dámọ̀ ní àǹfààní, òun la máa ń gbé wá. Lẹ́nìí, a fẹ́ sọ̀rọ̀ nípa dídè èèyàn. Àwọn wo ló wà nínú ìdè? Tó bá wà nínú ìdè, báwo lọ ṣe lè tú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tó jọ mọ́ ìdè. Òun ni ayé ò ní dè wá o, káwa náà máa ṣe kí ni, ká má de ara wa. Bàbá, ẹ kú dédé àsìkò yìí.
Ó ṣe, Yèyé Oge, ìyá olóyè ní Kòròdú, ẹ̀mí oyè ó dalẹ̀ o.
Àmín àṣẹ.
Ojú tó lé iléeṣẹ́ yín ò ní bàjẹ́ o.
Àmín.
Ọjọ́ tá a ti ń bára wa bọ̀ yìí náà, ó ṣe díẹ̀, àdúrà wa gbà.
Àmín.
Bẹ́ẹ̀ ni ó rí o.
Àmín. Ẹ lọ́lá lọ́lá ànábì, ẹ lọ́lá Jésù, lọ́lá àwọn tó nílé ayé, Gbogbo ẹ̀ papọ̀.
ẹ ò ṣe é.
Bàbá, lẹ́nìí mo fẹ́ kí a jọ wo kí ni dídè, kí ló ń jẹ́ wọ́n de ènìyàn, àwọn wo ló ń dènà lákọ̀ọ́kọ́?
Ó ṣe ha, wọ́n déèyàn o. Ọ̀nà ibi tẹ́ fi ẹni tí wọ́n dè gan, ẹni tí wọ́n bá dé èèyàn gan tó lè mọ̀ pé wọ́n dè òun, èèyàn tó bá súnmọ́ ni wọ́n mọ̀ pé wọ́n dé èèyàn. Àkọ́kọ́ àpẹẹrẹ tẹ́ fi rí téèyàn ọmọ mọ̀ pé wọ́n dé èèyàn, ẹni pé èèyàn ọmọ ṣiṣẹ́ kò ní lákòjọ, nínú ìdè ló wà. Gbogbo àwọn ìyá sára yín o, ìbú yín o, ìtú àṣírí yín o, à ń yìn yín ní o, à ń sì ń sọ̀rọ̀ tó jẹ mọ́tẹ̀yìn àgbàlagbà torí èèyàn tó àjẹ́ bú o. Ẹlòmíì wọn á gbápẹ̀rẹ̀ á jáde síwájú fún un. Kí ni mo wí? Pé kọ́ta rẹ̀ ọmọ pọnmi sí i, a máa ṣiṣẹ́ látọdún 10, kò ní lákòjọ, kò ní kọ́lé, kò ní rọ́kọ̀rà, inú ìdí ayé ló wà o. Ẹlòmíì gbogbo ẹgbẹ́ rẹ̀ ó ti máa ra lé, kò ní rí lérà, inú ìdí ayé ló wà o. Kéèyàn máa jẹun lójú oorun, nínú ìdí ayé ló wà o. Ọbẹ̀ ẹ̀fọ́, ẹ̀fọ́ tí ò rí jẹ lójú ayé, wọn wá ṣe fún lójú oorun, wọn wá máa gbé fún, inú ìdí ayé ló wà o. Ẹlòmíì yóò máa gun mọ́tò lójú oorun fún AC tí ó máa tutù mọ́, tó bá ti jí, ẹsẹ̀ ni ó máa fi rìn, nínú ìdí ayé ló wà. Ẹlòmíì ọmọ ò yẹ kó bímọ, ìjú ni ó wà nínú rẹ̀, ikùn rẹ̀ ó ṣe tatata, kìnìyàn ó dẹ̀ máa mí bí ọmọ, nínú ìdí ayé ló wà. Ẹlòmíì ọmọ ṣẹ́ṣe kò ní rí ọmọ jàátà, ó ní ṣọ́ọ̀bù, wọn ò ní rajà bẹ̀, wọn kò ní lọ kó jèrè, nínú ìdí ayé ló wà. Ẹlòmíì tó bá ń ṣòwò kò ní rólójútu ọjà tí ń ṣe, nínú ìdí ayé ló wà. Ẹlòmíì àwa wà nírìn àjò, gbogbo àwọn èèyàn burúkú ní ọmọ bá pàdé lọ́hùn, kò ní bó lóríire pàdé, nínú ìdí ayé ló wà. Ìyẹn là fi wá wá ewé yìí, ewé túdèrè.
Ewé túdè.
Ewé yìí ni wọ́n ń pè léwé túdè. Àwọn àgbà wọn á ní níbi tí ọmọ aráyé ti gbé ní dè ni wọ́n pè ní gbédè. Kí ni mo wí?
Ibi tí ọmọ aráyé ti ń tún ní dè.
Níbi tọ́mọ aráyé ti gbé ní dè wọ́n ń pè ní gbédè.
Wọ́n ti ń gbé ní dè. Tó ń pè ní gbédè.
Igi tọ́mọ aráyé ti tú nílẹ̀ ni wọ́n pè ní túdè. Oṣó ló dè mí, wọ́n tú mí lẹ̀. Àjẹ́ ló dè mí o, wọ́n tú mí lẹ̀ o. Òrèlè yìí àti kalára para ẹ̀ ní o.
Ìwé àti kálára.
Ò ní o, torí gbogbo ohun tèmi bá sọ tó lẹ́lẹ́rìí ni o. Iṣu ìdí àtìkálára para ẹ̀ rí.
Iṣu.
Iṣu ìdí àtìkálára para ẹ̀, òun ló mè dolodolo yìí, tútù ní Àtìkálára parẹ́ ní. Tí a bá bẹ̀yàn tí ò bá gbọ́, ẹni tó bá lébo lóríire ní ọ̀pá rẹ̀ o. Ìyẹn ni Yorùbá fi máa ń ní àtìkálára parẹ́, tó bá parẹ́ kò lẹ́jọ́ nú. Kí ni mo wí?
Àtìkálára parẹ́, tó bá parẹ́ kò lẹ́jọ́ nú.
Bẹ́ẹ̀ ni, ewé ni, ewé ní jẹ́ ewé àtìkálára parẹ́ rèé. Ó ní bí ṣe wà rèé, iṣu díẹ̀ rèé, iṣu díẹ̀ tá a bá fi ṣaṣẹ́ fún yàn, béèyàn wà lókè òkun, wọ́n bá ń ṣàṣì, ẹni tí bá ń ṣàṣì ọ̀pá rẹ̀. Ìyẹn wọ́n fi máa ń sọ pé àtìkálára parẹ́, tó bá parẹ́ kò lẹ́jọ́ nú. Níbi tó wà nù, igbá yìí là á fi gbé, á fi wò ó, á fi súre fún un pé ìwọ yìí bó ṣe wà yìí, gbogbo bí wọ́n ti dì ọ́, wọ́n tú ẹ lẹ̀. Ẹ̀wùsọ ló dì ọ́ o, wọ́n tú ẹ lẹ̀ o. Àjẹ́ ló dì ọ́ o, wọ́n tú, wọ́n á tú lẹ̀. Àwọn ìyá ò dáríjìn, ìyá tí wọ́n gbé gbẹ̀bẹ̀, àwọn ìyá olóríire, apọmọdélé owó, apọmọdé bí ọlà. Ṣùgbọ́n ọmọ máa ń kọsẹ̀ lára òbí ẹ̀ o. Kí ni mo wí?
Ọmọ máa ń kọsẹ̀ lára òbí.
Ẹ̀ tí wọ́n máa bínú òbí mẹ́lòmíì la nírìn àjò.
Tó túmọ̀ sí pé òbí ló ṣẹ̀.
Ni wọ́n fi lágbẹ̀sẹ̀ ìyáwó látara ọmọ lórí ìran kẹta. Àwọn Bíbélì míì ní lórí ìkẹyìnlá. Ọlọ́mọ jẹ́ kí wọ́n gbẹ̀sẹ̀ ìyáwó lára wa o.
Àmín.
Ọlọ́mọ jẹ́ kí wọ́n gbẹ̀sẹ̀ bàbá wò lára wa o.
Àmín.
Wọ́n bínú sọmọ mi pé ìdílé báyìí ló ti wá, ọmọ lágbájá ní soríire yìí, àwa máa ṣe. Ṣùgbọ́n wọ́n tú nílẹ̀, wọ́n bẹ̀bẹ̀ ni. Tá a bá bẹ̀ wọ́n, wọ́n á wá tú lẹ̀, gbogbo ìdè yẹn á wá tú. Ìyẹn ni wọ́n fi máa ń sọ pé èkó asínrín wí bẹ́ẹ̀.
Èkó asínrín.
Kì í ṣẹran àkúnjẹ.
Kì í ṣẹran àkúnjẹ.
Ọ̀gà.
Ọ̀gà.
Kì í ṣẹran àpáta.
Kò ń ṣẹran àpáta.
Tá a bá mú ọ̀pọ̀lọ́.
Tá a bá mú ọ̀pọ̀lọ́.
Lódò.
Lódò.
Tí ó bá jọ kọ̀ǹkọ̀.
Tí ò bá jọ kọ̀ǹkọ̀.
Àjùlẹ̀ ní.
Àjùlẹ̀.
Oṣoòlù ló dì mí mú.
Oṣoòlù ló Tó ń dínà ọlà mọ́ mi.
dì mí mú. Tó dínà ọlà mọ́ mi. Kán jù mí lẹ̀ o.
Kán jù mí lẹ̀.
Àjẹ́ ìlú ló dì mí mú.
Àjẹ́ ìlú ló dì mí mú.
Tó ń dínà ọlà mọ́ mi.
Tó ń dínà ọlà mọ́ mi.
Kán jù mí lẹ̀ o.
Kán jù mí lẹ̀.
Akọ aláǹgbá.
Akọ aláǹgbá.
Kì í dẹ́rùn méjì.
Kì í dẹ́rùn méjì.
Gbogbo ẹnikẹ́ni.
Gbogbo ẹnikẹ́ni.
Tí ń bá ń lépa mi láì Kò ní kádún láyé.
Tí ń bá ń lépa mi láì dáa. Kò ní kádún láyé.
Tí wàhálà ó fi dé bá.
Tí wàhálà ó fi dé bá.
Ọ mọ̀ pé wọ́n fi jò, wọ́n fi túyàn lẹ̀.
Ejò.
Ejò paramọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n jù sínú ìgò tí wọ́n fi túyàn lẹ̀. Ìbẹ̀rù bójó níjà tejò mọ́lẹ̀. Kí ni mo wí?
Ìbẹ̀rù bojo ò ní já tejò mọ́lẹ̀.
Láyé kò sí ọmọ náà, kò sí ọmọ náà, gbogbo ẹnu mo fi sọ, kò sí bẹ́ẹ̀ yóò ṣe láyà tó. Ha! Yèyé oge.
Mo ń jẹ́ bàbá.
Mọ́nàmọ́ná lolóògùn lè gbé o. Kí ni mo wí?
Mọ́nàmọ́ná lolóògùn lè gbé.
Ejò tí máa dán lára mọ́ránmọ́rán o ni wọ́n lè gbé ṣeré lọ́sàn-án o. Téèyàn bá gbé paramọ́lẹ̀ yóò gbé yọnu. Oògùn émú paramọ́lẹ̀, ejò ni àfi túyàn lẹ̀ ni. Ààyè rẹ̀ lájù sínú ìgò. Láyé ìgbà kan wọn ní tí téjò bá léèyàn kí lójú oorun, tá a bá fi sẹ́yìn túlẹ̀ yóò túlẹ̀. Bẹ́gùn léèyàn kí lójú oorun yóò fi lẹ̀.
Ẹ ṣùgbọ́n báwo ni ẹ ṣe lè ṣe é tó jẹ́ wípé ènìyàn bóyá wá ó béèrè ọ̀rọ̀, ó wá di pé ìyá ẹ̀ ló wà nídìí ọ̀rọ̀ ẹ̀, báwo ná ṣe ń yanjú irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn tí kò ní ní ìpalára?
Kò ṣe é, Ọlọ́run jẹ́ ká jáwé orí jìn.
Àmín àṣẹ.
Ẹni tí ọba ti lè dọ́dọ̀ àwa, ewé oríjìn ló mú dání. Ẹ̀yin ìyá mògún, ẹ wá fọ̀wọ̀ wọ́ orí tiẹ̀ ṣe. Àá ìyá náà wọ́n gbọ́ ni, ọmọ ń ṣẹ̀yá náà ni, ndí ò lọ́mọ ò ní búyẹ́. Ewé oríjìn ni ọmọ pé ẹni à ń fọ̀rọ̀ lọ̀ nìkà. Kí ni mo wí?
Ẹni à ń fọ̀rọ̀ lọ̀ nìkà.
Ìyá mi ni, ẹ̀gbọ́n mi ni, ohun tó ń kọ́ ẹlòmíì tí mọ́ ẹlòmíì ṣìnà nù, àna mi ni, òun mọ́ ẹlòmíì ṣìnà, èèyàn lèèyàn ọmọ jẹ́, àjẹ́ ò wá lóògùn o.
Kí ni mo wí?
Wọn lóògùn.
Àti wòlíì, àtàfáà, àti babaláwo, á bẹ̀ wọ́n ni. Èyàn ó lòṣẹ́ ìwọ̀ ni. Àjò ò ní gbójúgbóyà, kò ní jèèpọ̀ ọ̀bọ o. Wọn ò ní bàlẹ́gì àjà àfòlé o. Inú ìlú làjẹ́ ó gbé o. Àárín ìlú ní kí àjò balẹ̀ ó wà o. Ẹnìkan ò ní lọ bẹ́nìkan, ẹnìkan ò ní jẹ́ nìkan lọ́wọ́ o. Lágbájá kan mọ́ di lọ́wọ́ ayé rẹ̀ mọ́. Mo bẹ̀ yín ni. Á bẹ̀ wọ́n ni. Bá ti bẹ̀ wọ́n, wọ́n fi lẹ̀. Ọ̀dà máa gbọ́. Ó mú sáàkì díẹ̀, ẹ̀dọ̀ díẹ̀, ìfun díẹ̀, ọwọ́ adákọ̀ ìyá gbogbo ń tọ́ra yóò tó nǹkan 1,000. Ó gbé e lọ sóríta, ó débẹ̀ ọ̀bá mọ́. Gbogbo ìfun èèyàn gan-an tó wà ní ẹ̀kọ́ abọ́ kò tó fún ewúrẹ́. Wọ́n bá dẹ̀ ti gbà, wọ́n gbà tí wọ́n nu, wọ́n ti fi lẹ́nu. Gbogbo àwọn ló láyé lónìí, gbogbo bí ọlọ́mọjà àríjà wọn, wọ́n jà rí bínú wọn o.
Ẹ̀yọ́nú wọn.
Gbogbo wọn, èmi ò bú yín o, èmi ò bóṣó, èmi ò gbàjẹ́ o, ẹ bú wòlíì, èmi ò bú àlàáfà, ẹ̀sìn ò fàjà. Kí ni mo wí?
Ẹ̀sìn ò fàjà.
Irọ́ àìníkànṣe ní í ṣe wá. Àfáà tí wọ́n kú mọ́sálásí, tí wọ́n bọ́ sẹ́nu ọ̀nà, tí wọ́n ń sọ̀rọ̀ ọlọ́rọ̀, irun kí ni wọ́n lọ kí? Pásítọ̀ tẹ kúrò níbi kíní tán, wọ́n mú kándù tán dorí ẹ̀ kodò, tán ń dí àgbọn lórí ọmọ ọlọ́mọ, ọmọ ọlọ́mọ tó wà ní àjò, tí wọ́n ń kábẹ́là lé ihò omi àgbọn, tí wọ́n ń dá a lu, tí wọ́n ń dínà mọ́ lórí ìrìn àjò. Pé ẹ̀sìn kí ni wọ́n ń ṣe? A ní ẹja ṣẹ̀sìn ó tọ́, ká lu aṣínà fẹ́yàn, káyé èèyàn ó túbà kó túṣẹ, ká ríjọba ọ̀run wọ̀. Ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọdún tó ń bọ̀ yìí. Tá a bá múra, òjò rọ̀ yóò bínú. Kí ni mo wí?
Ọdún tó ń bọ̀, bàbá múra, òjò rọ̀.
Yóò bínú lórílẹ̀‐èdè wa yìí, òjò bínú. Òjò kí ni ṣe bí náà lọ́lọ́run fi parí omi, lọ́lọ́run fi parí ayé rẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọ̀tún lọ́run tó darí ẹ̀ sómi. Omi tó ń bọ̀ wá tó fẹ́ bínú, omi tó ń bọ̀. Mọ̀ sọ lọ́dún tó lọ, mo lóbi ó bínú lọ́dún yìí, ṣùgbọ́n díẹ̀ ni. Ṣùgbọ́n ọdún tí ń bọ̀, tí gbogbo kálukú ọba ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, omi ó bínú. Gbogbo ẹnikẹ́ni tí ń bá ń dínà mọ́mọ́ ọlọ́mọ, Ọlọ́run jẹ́ kó mi ara wọn gbòdì fún wọn, yóò bínú fún wọn láṣẹ Ọlọ́run.
Àmín.
Àní rí bínú ayé o, àní sì jẹ, àní sì mú o.
Àmín, àṣẹ Èdùmàrè. Òun náà nìyí o. Kẹlẹ́dùà má jẹ́ a rí ìbínú, ìyọ́nú wọn làwa kú máa ń tọrọ. Bí bàbá ṣe sọ, bàbá ní ìyọ́nú ayé òun ní ká máa tọrọ àti ìyọ́nú Elédùà. Ẹ wo, àníríjùmọ̀ ìyẹn lénìí lórí ètò wa. Ẹ ṣùgbọ́n fún ìwọ tí o bá fẹ́ bá bàbá sọ̀rọ̀, bá bàbá sọ̀rọ̀ kó lè mọ ibi tí ojú ayé ẹ̀ gangan tó ṣe kí ni tó kọjú sí, pé bàbá sórí 08023829492, 08023829492, lẹ́ẹ̀kan sí 08023829492. Ẹ̀yọ́nú ayé la máa máa rí o. Ètò yìí ẹ̀ kò tún ṣe kí ni, ó tún tọjọ́ mẹ́ta bá bẹ́ẹ̀ mi Òrèǹté, Yèyé Oge Òrèǹté pàdé Yèyé Oge Àṣà pàdé lórí ètò yìí náà. Bàbá, ẹ bá wa ṣàdúrà.
Ó ṣe é, ṣe é rí ìjọba yìí, ẹni a mọ̀ tí ì sọ
Ẹ má jẹ́ àìtí sọ.
Pé ká sọ ṣùgbọ́n ọ̀sẹ̀ tó ń bọ̀ tẹ́ bá wá, ọjọ́ tá a dá tá a nà sí pé màá sọ àsọtẹ́lẹ̀ ẹni tí ó wọlé ìbò, màá ka àwọn gọ́vnà, màá ka president, màá ka bí ó ṣe jẹ́. Àgbowó lọ́wọ́ ẹnìkan látàyè Ṣàgàrí dìsìn. Ńjọ́ mo sọ pé Buhari ó wọlé, Jonathan ní ọ̀kọ̀ọ̀kan kí ọmọkùnrin kan, ọmọ olóyè babaláwo kan ní tó jẹ́ àtọ̀kan ọ̀gá wòlíì, ara yín yìí náà ló gbé pépà jáde ńjọ́ náà lọ́hùn, tí wòlíì yẹn sọ pé ńjọ́ náà láàpín ńjọ́ náà. Ẹni tó wà lórílẹ̀, tó wà olórí orílẹ̀-èdè tí ò bá mọ̀ mí, ó gbọ́rọ̀ mi. Òun ṣe sọ nígbà tó lọ hànọ́ọ̀sì pé àwọn tí wọ́n parọ́ pé ńjọ́ Nàìjíríà ó pín tí kinní bá ṣe, àtàwọn tó ń sọ pé tó sòótọ́ pé báyìí Nàìjíríà ò ní pín, ọ̀rọ̀ rẹ ni wọ́n máa ń bò mọ́lẹ̀. Wọ́n mọ̀ pa ń sòdodo ọ̀rọ̀ láyé yìí. Yèyé Oge, wọ́n mọ̀ pa ń sòdodo ọ̀rọ̀ nínú pépà yìí yìí. Ńgbà tá a sọ̀rọ̀ tán, tí gbogbo èèyàn wá wọlé tán, ṣé bọ́gà yín náà ló kà á tó wá wá wò pé nínú gbogbo àwọn tó sọ̀rọ̀, ọ̀rọ̀ mi ló jẹ́ wọlé jù. Ọlọ́run ọba ló sọ ọ́ di bẹ́ẹ̀. Ṣe báwa yìí náà ni? Ọlọ́run ni, Ọlọ́run ló ní a máa wí bẹ́ẹ̀. Ó ní a lè wó fún yàn kọ́ mọ́ rí bẹ́ẹ̀, kò sírọ́ ń bẹ́ẹ̀.
Á sọ, á wò ó, á wọnú ẹ̀, á sọ ẹni tí ó wọlé, ṣùgbọ́n Ọlọ́run ní jó bàjẹ́ fún wa.
Àmín.
Yèyé Oge, Nàìjíríà ò ní bàjẹ́.
Àmín.
Inú ilé ayé wo ò ní bàjẹ́.
Àmín.
Ẹni tí ó wọbẹ̀ tí ó ṣoríire, ẹ bá ní aṣọ àṣọ bẹ́ẹ̀ ni àṣẹ níṣe á wí.
No, àsọ.
Kò sì sí nǹkan kan, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ni a máa sun dàkókò gbà náà, à ń sọ síwájú. Ẹ à á sì sọ náà ni èyí dẹ̀ sí àkọ́kọ́ tá a kọ́kọ́ sọ ni. Ọlọ́run dẹ̀ ní ṣe léyìí lásọmọ fún wa.
Àmín.
Ọlọ́run ní ṣe léyìí lásọmọ fún má jà á gbọ́ òsì lọ́rọ̀ tiwa.
Àmín.
Má rù lóògùn ẹrù. Kí ni mo wí?
Márùn ni.
Àlùbáríkà tó fi kalẹ̀ sí gbódú, tó bá ní òṣì ògùn jẹ́ ń dán wò lára rẹ̀.
For your Umura Naji service at its best. Aliati Travelantos ní ẹ bá lọ. For your Umura Naji service at its best. Bá sáwọn ní ẹ bá lọ. From Lagos to Medina Street ní tiwọn. Àṣepé iṣẹ́ ní Medina àti Mọ́kà. Sí yàrá fẹ́fẹ́ láwọn alfa tó dáńtọ̀. Ayé gbàdúrà tó clean. Jíjẹ múmu ìrọ̀rùn ló bá dé. Wọ́n gba sanwó díẹ̀díẹ̀ lọ́dọ̀ tiwọn. Hotel reservation tó súnmọ́ rárá. Pẹ̀lú Mẹ́kà Mẹ́dínà pẹ́kípẹ́kí. Ẹrù àwọn pásẹ́jà ò sọnù lọ́dọ̀ tiwọn.
For your Umura Naji service àti
Àti bẹ́ẹ̀ sàlàbí ó mú fún tẹ́lẹ̀ jọ̀wọ́ ìtẹ́lẹ̀. Alábí ló sọ bẹ́ẹ̀ o, ìjọba ló sọ bẹ́ẹ̀ o.
Àti fòǹtẹ̀lù.
Bó ṣe máa jẹ́ ní ẹ̀
Àti fòǹtẹ̀lù.
Alábí bá sọ.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.